Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí kànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àbẹ̀wò sí ìlú Maiduguri, olúùlú ìpínlẹ̀ Borno, fún ìpàdé kan pẹ̀lú ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun. Agbẹjọ́rò àgbà tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbèdéke ọ̀sẹ̀ 2. Ọ̀gá àgbà fún àwọn iléeṣẹ́ tó ń pèsè ohun èlò MAN lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ń kábàámọ̀ bí iléeṣẹ́ ìpèsè ohun èlò kan ṣe fi orílẹ̀‐èdè Nàìjíríà sílẹ̀ lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ló ti fi ọwọ́ òfin gbé arákùnrin kan tó ṣe ikú pa ìyá rẹ̀ látàrí pé ìyá rẹ̀ bá wí. Iléeṣẹ́ ọlọ́pàá Bauchi ló ti fi ọwọ́ òfin gbé ọkùnrin ẹni ọdún 35 ní agbègbè kan ní ìpínlẹ̀ náà látàrí bó ṣe gbìyànjú láti fi ọmọ ọdún pa ìyàwó rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè. Aṣojú àná láti orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Washington DC ló ti sọ di mímọ̀ wípé àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ wọ́n gbọ́dọ̀ rọra ṣe pẹ̀lú àwọn ikọ̀ ọmọ ológun tí wọ́n ti gba ìjọba ní ilẹ̀ adúláwọ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ló ti gbóríyìn fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àbẹ̀wò sí ìlú Maiduguri, olúùlú ìpínlẹ̀ Borno, fún ìpàdé kan pẹ̀lú ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun. Lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu balẹ̀ sí ìpínlẹ̀ Borno ló ṣe àmójútó ìdúróṣinṣin àwọn ọmọ ológun tí wọ́n fi pàdé rẹ̀. Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ náà Babagana Zulum, gómìnà àná Ali Modu Sheriff, alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò Abubakar Badaru, aṣòfin Ali Ndume àti àwọn ènìyàn gbòógì mìíràn ni wọ́n kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ sí ìpínlẹ̀ Borno. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣí aṣọ lójú àwọn ọkọ̀ akérò 100 tó fi mọ́ ọkọ̀ tí ń lo ẹ̀lẹ́tíríkì 50, èyí tí ìjọba ìpínlẹ̀ Borno ṣe àgbékalẹ̀ rẹ̀ láti dẹ okùn ìnira tí ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ orí epo kúrò ti mú bá àwọn ará ìlú. Bákan náà, ṣáájú ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò sí Shehu ìlú Borno Alhaji Abubakar, ẹni tí orúkọ rẹ̀ sì tẹ̀ sí ọwọ́ wájú. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé lọ́jọ́ àìkú Sunday àná ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ ọ́ di mímọ̀ pé ìṣòro ètò ọrọ̀ ajé tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí ló ti ṣí àǹfààní sílẹ̀ fún àwọn nǹkan kan nípa ti mímú ọ̀rọ̀ ìdàgbàsókè ètò ọrọ̀ ajé lókùnkúndùn lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbèdéke ọ̀sẹ̀ 2 láti san owó gbà má bínú fún àwọn tó fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró tó jábọ́ láti ọwọ́ àwọn ọmọ ológun òfurufú sí ìlú kan tí wọ́n pè abúlé orúkọ náà ní Túndúbírí, ìjọba ìbílẹ̀ Igabi, ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ 3 oṣù kejìlá ọdún yìí. Fẹ́mi Fálànà, ẹni tó fa ojúro sí ìjọba àpapọ̀ pé tí wọ́n bá kọ̀ láti ṣe ohun tóun sọ ṣáájú, á túmọ̀ sí pé wọ́n ti rìn ní ìlànà láti gbéná wojú wọn lọ sí ilé ẹjọ́ gíga. Ó nítorí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ló ti ń wáyé níbi ọdún 7 sẹ́yìn. Bákan náà ni Fẹ́mi Fálànà kọminú nípa bí ìjọba àpapọ̀ ṣe máa ń kọ̀ láti máa san owó gbà má bínú fún àwọn aráabí yìí tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí àwọn ni wọ́n máa ń ṣe irúfẹ́ àṣìṣe bẹ́ẹ̀. Àkọsílẹ̀ ènìyàn 80 sókè ló ti sọdá sí àjùlé ọ̀run nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Lákòótán, Fẹ́mi Fálànà ní tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá kọ etí kún sí ìpè rẹ̀, ìgbésẹ̀ tó kàn ní láti lọ pàdé ní ilé ẹjọ́ gíga.
Ọ̀gá àgbà fún àwọn iléeṣẹ́ tó ń pèsè ohun èlò MAN lórílẹ̀‐èdè Nàìjíríà, Ṣẹ́gun Àjàyí Quadri, ló ti kábàámọ̀ bí iléeṣẹ́ ìpèsè kan ṣe fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ. Ó ní àfi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá tó gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ yìí kí irúfẹ́ ìwà náà kó tó dópin lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé àwọn iléeṣẹ́ ìpèsè mìíràn ló sì máa fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ tí a bá wá ojútùú sí ìṣòro tí àwọn iléeṣẹ́ wọ̀nyí ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́gun Àjàyí ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò kan tó wáyé lọ́jọ́ òní, ọjọ́ tí ń ṣe ọjọ́ Ajé, pé àwọn iléeṣẹ́ wọ̀nyí ni wọ́n ṣe pàtàkì fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, èyí tó wá kù sí ìjọba àpapọ̀ lọ́wọ́ láti ṣe ohun tó yẹ kí àwọn iléeṣẹ́ wọ̀nyí má sálọ tán, àti pé ó yẹ kí a ti máa wá nǹkan ṣe nípa ti àwọn iléeṣẹ́ tí wọ́n ti lọ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́gun Àjàyí sọ di mímọ̀ sí iwájú pé wíwà ní orílẹ̀-èdè Nàìjíríà àwọn iléeṣẹ́ ìpèsè ohun èlò yìí ló máa ń ṣe ìrónilágbára fún àwọn alábàádòwòpọ̀ láti ẹsẹ̀ kùkú. Ṣáájú ní iléeṣẹ́ P&G ló ti kéde ìpinnu wọn láti gbé igi dínà iṣẹ́ wọn lórílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe ìkówọlé ohun èlò tí wọ́n ń lò láti ilẹ̀ òkèèrè. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ọ̀gbẹ́ni kan tó fẹ́ gbìyànjú láti ṣe ikú pa ìyàwó rẹ̀ tó bí lọ́mọ àti ẹni tí ń ṣe ìyá rẹ̀ gangan ẹnumi àgò. Ẹni tí ń ṣe ìyá rẹ̀ ló ṣe ikú pa arábìnrin Charity Orji àti ẹ̀gbọ́n rẹ̀ Ukamaka Orji. Bákan náà ló tún ṣe òkú wọn lókùú òru sínú kòtò kan láàrin ọgbà ilé náà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé afurasí náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Somadina Orji tó ń gbé ní agbègbè Ìgbórarí ìpínlẹ̀ Anambra ló hu ìwà yìí lọ́jọ́ 4 oṣù kejìlá ọdún yìí. Lẹ́yìn tí wọ́n fi ọ̀rọ̀ náà tó àwọn ará ìlú létí ní ẹni tí ń ṣe olórí ìlú náà, ọ̀gbẹ́ni Ben Obi, ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà fún àwọn oníròyìn pé ọ̀rọ̀ náà ló ti ń rúgbó bọ̀ láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn nígbà tí afurasí náà ní aáwọ̀ pẹ̀lú ìyá rẹ̀ látàrí pé ìyá rẹ̀ bá wí nípa ti àwọn ìwà kan èyí tí ó ra wọlé. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Daniel Ndukwe ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ àìkú Sunday àná pé iṣẹ́ ìwádìí ló sì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà nípa ti afurasí náà bí ó ṣe ti wà ní àkàtà wọn. Bákan náà láìpẹ́ àwọn yóò máa mú ojú afurasí náà ba ilé ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá Bauchi ló ti fi ọwọ́ òfin gbé ọkùnrin ẹni ọdún 35 ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tijani Ahmadu Diye, ẹni tí ń ṣe àgbẹ̀ kan. Bákan náà ló ń gbé ní agbègbè kan ní ìpínlẹ̀ náà látàrí bó ṣe gbìyànjú láti fi ọmọ odó pa ìyàwó rẹ̀. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ pé èròǹgbà afurasí náà ní láti ṣekú pa ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ odó yìí tó sì ń fẹ́ ṣe bẹ́ẹ̀ ta ẹ̀rọ amóhùnmáwòrán TV láti lọ ṣe ṣọ́ọ̀bù rẹ̀ lọ́ṣọ̀ọ́ kò ṣe jẹ́ ohun tí ó ṣe wò. Bákan náà ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, Ahmed Wakil, ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde pé ọkọ̀ náà ló ṣe bẹ́ẹ̀ ló da nǹkan bojú lásìkò tó fẹ́ wu ìwà yìí láti ṣekú pa ìyàwó rẹ̀ lọ́jọ́ 2 oṣù kejìlá ọdún 2023 kí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó bá tó fi di èrò àgọ́ ọlọ́pàá. Bákan náà ló jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá àti pé àwọn ti ṣe ìrànlọ́wọ́ fún arábìnrin náà tó jẹ́ ìyàwó rẹ̀ lọ sí ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú tó péye lọ́wọ́. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Awal Mohammed ló ti pàṣẹ pé kí wọ́n tarí ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn fún ìgbésẹ̀ tó kàn. Ìròyìn ilẹ̀ òkèrè. Aṣojú àná láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ìlú Washington DC, aṣojú Hasan Mohammed, ló ti rọ àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS láti fi ọwọ́ àkíyèsí mú ọ̀rọ̀ àwọn ìwà ìdìtẹ̀gbà ìjọba tó ń wáyé ní àwọn orílẹ̀-èdè bíi Niger Republic, Mali àti Burkina Faso, àti pé àjọ ECOWAS ló ti ń finá mọ́ àwọn ikọ̀ ọmọ ológun wọ̀nyí láti dá ipò agbára padà sọ́wọ́ ìṣèjọba Wa Hasan Mohammed ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ Ajé òní, nígbà tó sọ di mímọ̀ pé àwọn ọmọ ológun orílẹ̀-èdè mẹ́ta náà ló ti ní èròǹgbà pé àjọ ECOWAS ti ń ṣe àwọn nǹkan tí kò tẹ́ àwọn lọ́rùn, àti pé wọ́n ti ṣe àwọn làwọn ṣe parapọ̀ láti gbéná wojú bí àjọ ECOWAS ṣe ń finá mọ́ àwọn. Lákòótán, Hasan wá rọ àjọ ECOWAS láti fi ọwọ́ ẹ̀rọ mú ọ̀rọ̀ náà pé àwọn adarí ikọ̀ ọmọ ológun náà ní kí wọ́n láǹfààní láti bá sọ̀rọ̀ láti lè wá ojútùú sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ fún ìlọsíwájú ilẹ̀ adúláwọ̀. Àjọ ECOWAS ló ti sọ di mímọ̀ pé mílíọ̀nù 4 sókè ní àwọn orílẹ̀-èdè mẹ́ta yìí ló ti ń kojú ìṣòro ètò ààbò, àìsí oúnjẹ. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Xabi Alonso, ló ti sọ di mímọ̀ nígbà tó gbóríyìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface fún ipa rere rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, látàrí bí agbábọ́ọ̀lù náà ṣe ṣe àkọsílẹ̀ ìrànlọ́wọ́ 7 rẹ̀ lórí pápá nísàyé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà àti èyí tó ṣe gbẹ̀yìn nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù VfB Stuttgart lọ́jọ́ àìkú Sunday àná, ìfẹsẹ̀wọnsẹ̀ tó padà yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Agbábọ́ọ̀lù Victor Boniface, ẹni ọdún 21, ló ti gbá góòlù 14 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 21 níbi ìdíje gbogbo. Xabi Alonso tó ń jẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló ti sọ di mímọ̀ pé bí ohun ìyàlẹ́nu ló jẹ́ fún òun níbàámu bí agbábọ́ọ̀lù náà ṣe ti bẹ̀rẹ̀ dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, torí àwọn kò rò pé báyìí ni ọ̀rọ̀ yìí ṣe rí lórí agbábọ́ọ̀lù náà, àti wípé gẹ́gẹ́ bí ó ti ṣe sọ sí iwájú ní pé agbábọ́ọ̀lù yìí ló jẹ́ ọ̀dọ́ tí ó sì ń ṣe ohun ìyàlẹ́nu lásìkò yìí. Bákan náà ló sọ di mímọ̀ wípé ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, inú òun dùn sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni ọdún 21 Victor Boniface nípa ti ipa rere tí ó ti ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àbẹ̀wò lọ sí ìlú Maiduguri, olúùlú ìpínlẹ̀ Borno, fún ìpàdé kan pẹ̀lú ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun. Agbẹjọ́rò àgbà tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Fẹ́mi Fálànà ló ti fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbédeke ọ̀sẹ̀ 2 láti sanwó gbà má bínú fún àwọn tó fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ìpínlẹ̀ Kaduna. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ló ti fi ọwọ́ òfin gbé ọkùnrin kan tó ṣe ikú pa ìyá rẹ̀ tó bí lọ́mọ látàrí pé ìyá rẹ̀ bá wí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ iléeṣẹ́ tó ń pèsè ohun èlò lórílẹ̀‐èdè Nàìjíríà MAN ló ti sọ di mímọ̀ nígbà tó kọminú nípa ti bí iléeṣẹ́ ohun èlò kan ṣe kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá Bauchi ló ti fi ọwọ́ òfin gbé ọkùnrin ẹni ọdún 35, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tijani Ahmadu Diye, ẹni tí ó ṣekú pa, ẹni tó gbìyànjú láti ṣe ikú pa ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ odó. Ìròyìn ilẹ̀ òkèrè. Ẹni tó jẹ́ aṣojú àná láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ìlú Washington DC, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ aṣojú Hasan Mohammed, ló ti rọ àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ ECOWAS láti fi ọwọ́ àkíyèsí mú ọ̀rọ̀ ìwà ìdìtẹ̀gbà ìjọba tó fẹ́ wọ́pọ̀ lórílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Xabi Alonso ló ti gbóríyìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV.
Lórí ẹ̀rọ TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa lójú òpó TikTok. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.